Ọ̀pá láti agbo amúlùdùn, agbo àríyá, níbi tí a ti lọ gbé body àti soul wa. Bí ẹ ṣe mọ̀, tí a bá ti dé abala yìí, ibẹ̀ ni a ti máa ń jó tí wọ́n ti lùlù fún wa. Bákan náà, wọ́n á tún kọrin sílùú ọ̀hún láti rí i dájú pé a fi ẹsẹ̀ rajó. Èmi á máa sọ fún wa pé lóòrèkóòrè ní gbogbo ìgbà, ó yẹ ká máa fi ìdùnnú hàn látara pé à ń jó láti dúpẹ́ fún Ọlọ́run Elédùmarè, bákan náà láti fi ṣe eré ìdárayá. Ní báyìí, ẹ káàbọ̀ sí abala tí a fi máa gbẹ̀yìn ètò yín, abala Bó Ṣe Ń Lọ. Gbogbo àwọn olólùfẹ́ wa tán tí ń bá wa lọ tipẹ́ lábala yìí, wọ́n ti mọ bí a ṣe máa ń ṣe é. Kápẹ́ yìí ṣe ń darapọ̀ mọ́ wa lénìí, ní abala yìí ni a ti máa ń gbé àlejò wa. Bákan náà ni a ní kókó tí àlejò wa ó máa bá wa pẹ̀kẹ́lù, tí wọ́n bá wa yànnàná fẹ̀yìn ara lé àti wá wà lábala ọ̀hún. Ǹjẹ́ ta làlejò wa? Àlejò wa náà ti wà ní agbára pẹ̀lú mi. Orúkọ àlejò wa ni Ẹ̀bùnolúwa Akínfẹ́ Felix, tí wọ́n jẹ́ sóníṣòwò ní kí n pè ní àbí àgbẹ̀ roko bọ́dúndé, tí wọ́n darapọ̀ mọ́ wa nílé agbára lénìí. Kókó tí wọ́n bá wa pẹ̀kẹ́lù ní bí a ṣe lè ṣe ọ̀nà àbáyọ láti jẹ́ kí oúnjẹ sùn wá bọ̀ nílé lóko lẹ́yìn odi, tí a pè ní ọ̀pọ̀ oúnjẹ, ojúṣe wa, bó ṣe yẹ ká ṣe àti àwọn nǹkan tó yẹ kí a ṣe, ní tí àlejò wa tí wọ́n bá wa pẹ̀kẹ́lù lónìí nù. Àlejò wa, Ọ̀gbẹ́ni Akínfẹ́, káàbọ̀ sílé agbára pẹ̀lú wa.
Ẹ káàbọ̀ sórí
Ẹ ṣe, atọ́kùn wa.
Bí mo ṣe ń wojú ọjọ́ yìí, ó dàbí pé ó dá lọ́dọ̀ yín.
Ọpẹ́, àdúpẹ́ lọ́wọ́ Olúwa.
Kò sí wàhálà, lẹ́yìn kẹ́ tẹ́wọ́ ló kù.
Bó ṣe dá lọ́dọ̀ yín pẹ̀lú ẹ̀rín yín.
Ẹ ṣe, ẹ káàbọ̀ sórí ètò pẹ̀lú wa. Kí la lè ṣe gẹ́gẹ́ bí kókó tá a fẹ́ kí àwọn aráalé kan kẹ́kọ̀ọ́ kan àbí kejì mẹ́lẹ̀ ni? Kí ni a lè ṣe láti rí dájú pé àwùjọ wa ó padà sí bí a ṣe fẹ́ gan, tí èsì pé lẹ́nu nìkan, tí n ta fẹ́ lẹ́mìí wa nípa bí oúnjẹ yóò ṣe pọ̀, báwo la ṣe lè sọ di òótọ́?
Ẹ ṣe, atọ́kùn wa. A ó bẹ̀rẹ̀ pẹ̀lú, màá fẹ́ ká bẹ̀rẹ̀ pẹ̀lú orin yìí. Wọ́n ní iṣẹ́ àgbẹ̀, iṣẹ́ ilẹ̀ wa.
Tí láyé jọ̀hún.
Ẹni ò ṣiṣẹ́
yóò máa jalè. Ìwé kíkọ́ láìsí ọkọ́ àti àdá
kò ì pé o. Ẹni tó bá kàwé.
Kílé tí ò pé?
Nítorí pé lẹ́yìn tó kàwé, okun agbára kọ́ la máa fi kàwé ni. Ibẹ̀ kọ́ lóúnjẹ ti wáyé ni. So láìsí ọkọ́ àti àdá, ọkọ́ la ó fi kọ ilẹ̀, àdá la ó fi gbin nǹkan tá a fẹ́ gbìn sí ilẹ̀ tí yóò jáde. So ọ̀nà àbáyọ orílẹ̀-èdè wa, Ọlọ́run bùkún wa ní orílẹ̀-èdè wa, ṣùgbọ́n a mọ iyì nǹkan tá a ní. A ní ilẹ̀. Tá a bá lọ sí ọjà, tá a bá fẹ́ ra ẹ̀pà, tá a ra ẹ̀pà, tá a délẹ̀ wa, tá a mú ọkọ́ tó wà nínú orin tí mo kọ yẹn, tá a fi kọlẹ̀, tá a mú àdá, tá a fi gbin àgbà ẹ̀wà yẹn, ṣe mọ̀ pé lẹ́yìn bí ọjọ́ bíi mélòó, márùn-ún, mẹ́fà, ẹ̀wà àgbàdo
gbogbo tá a ti bọ̀ lẹ́yìn á bẹ̀rẹ̀ sí ń jáde.
Tó ń jáde, aṣẹ ẹyọ kan, ó di méjì, ó di mẹ́ta, ó di mẹ́rin, ó di márùn-ún, ó di mẹ́fà. Tá a bá máa wú jáde, tó gbà àsìkò tó bá yẹ kó jáde, tá a bá máa ṣe jáde, ṣé mọ̀ pé ẹyọ kan yẹn ó lè ní ọmọ 10, ọmọ máa pọ̀ sí. Ẹni tó mọ ẹ̀pà, tó fẹ́ máa tẹ̀pà, á tẹ ẹ̀pà. Èyí tó bá dẹ̀ mọ̀, ó ní ọbẹ̀ kan tó máa ń pè ní groundnut soup.
Ọbẹ̀ ẹ̀pà.
Ọbẹ̀ ẹ̀pà tó sè é, tó jẹ, ṣé mọ̀ pé yẹn á dínkù. Àwọn way forward ni pé ká lọ sí, wọ́n ní iṣẹ́ oko ilé.
Oko etílé.
Oko etílé, òun ni ọ̀nà àbáyọ fún wa.
Ẹ tẹ́ bá tún wá ní kí á wò ó, tá a bá ní parọ́ tanra wa, kì í ṣe gbogbo wa la lè sọ wípé a gbin nǹkan. Ìbáà jẹ́ pé bóyá oko ẹ̀ǹkùlé, ọ̀pọ̀lọpọ̀ ilé mi wà tó tiẹ̀ jẹ́ wípé kò síbi tẹ́ ẹ fẹ́ sọ pé ẹ fẹ́ ti nǹkan bọ̀ ńlẹ̀ tó jẹ́ pé gbogbo ibẹ̀ ni wọ́n ti rẹ́ pa. Àwọn tó wá jẹ́ wípé wọn ò láǹfààní láti lè sọ wípé bóyá àwọn fẹ́ gbin nǹkan, kí ni nǹkan táwọn fẹ́ ṣe? Ṣé ebi ó lu àwọn pa ni àbí bò náà ṣe ṣe?
Ẹ ṣe, màá fẹ́ kọ́kọ́ pa àrọwà sí àwọn tí gbogbo wa la ní àǹfààní ilẹ̀. Ó kàn wá yàtọ̀. Ẹni tó wá láti Èkó àbí láti Ògbómọ̀ṣọ́ wá sí Oǹdó, ṣe mọ̀ pé kì í ṣe ìlú rẹ̀. Ilẹ̀ wà ní ìlú tiẹ̀. Ṣùgbọ́n àwọn tó wá wà ní ìlú náà, Ọ̀pọ̀ nínú wọn ti ta ilẹ̀ tó yẹ kí wọ́n fi gbin oúnjẹ tí wọ́n yóò jẹ.
tán wà lù wọn.
Òun lè bí fi gbogbo èèyàn ló ní entitlement sílẹ̀. Ṣùgbọ́n fún àpẹẹrẹ, níbi tá a wà yìí, nílùú tá a wà yìí, a ní àwọn ọmọ tí wọ́n bàbá wọn, bíi pé bàbá wọn níwà láyé bàbá bàbá wọn, wọ́n ti mọ̀ pé iṣẹ́ ọ̀gbìn Ní ọ̀nà tí àwọn lè fi bọ́ ara wọn, tí wọ́n lè fi bọ́ ilé wọn pẹ̀lú bàbá tó bá níyàwó mẹ́ta mẹ́rin sílẹ̀, tó bí ìyàwó mẹ́ta mẹ́rin, ọmọ kan, ìdí kan lè máa bí ọmọ mẹ́fà. Bàbá yẹn mọ̀ pé iṣẹ́ oko ni. Ṣùgbọ́n tí bàbá yẹn bá wá ti lọ síbi àgbáre, àwọn ọmọ wọn yẹn ni wọ́n kó sínú ìyá wọn. Ilẹ̀ tí bàbá wọn ti fi sílẹ̀ fún wọn, tí ẹ kí wọ́n fi ṣe nǹkan tó yẹ kí wọ́n jẹ, tí wọ́n yóò jẹ, wọ́n á tà á. Wọ́n á tà á ní owó ìyà. Lẹ́yìn ìgbà tó bá wá ta ilẹ̀ yẹn tán, àwọn tó wá ń lo ilẹ̀ yẹn, ṣé àwọn kẹ́ni tó ń lo ilẹ̀ yẹn tó ti sanwó ilẹ̀, Ó ti di tiẹ̀.
ó ti di tiẹ̀.
Wọn ò lè rí bẹ́ẹ̀ lò mọ́. Òun ló fi ń fà á tí àwọn èèyàn pọ̀ èèyàn á ní pé kò sílẹ̀, kò sílẹ̀. Ọ̀rẹ́ mi à ń sọ̀rọ̀ níjẹta, ó ní kò sílẹ̀. Mo wá béèrè pé àwọn ilẹ̀ bàbá bàbá, ilẹ̀ tí grandfather ẹ fi lẹ̀ ńkọ́? Ó ní wọ́n ti tà á. Bọ̀ká ní wọ́n lérò kí wọ́n lè rí ẹ̀wọ̀n àwọn ọ̀pọ̀ èèyàn, èní ni ọ̀pọ̀ èèyàn rí, wọn ò rọ́lá. Ká ní wọ́n lè rí ọ̀la ni, ilẹ̀ wọ̀nyẹn wọ́n bá filẹ̀, wọ́n bá máa fi ṣóúnjẹ.
Ká wá sọ pé ilẹ̀ wà,
Bẹ́ẹ̀ni.
èèyàn tó fẹ́ dáko wà, ṣùgbọ́n níbi tí a lò dé lórílẹ̀‐èdè, kò ṣe gbogbo àná là ní okun láti dáko.
Bẹ́ẹ̀ni. Agbára.
Kò ń ṣe ti pé ti ọ̀lẹ, ẹlòmíì agbá kò lè ṣiṣẹ́ tó lágbára pẹ̀lú ìlera ẹ̀.
Ìlera ẹ̀.
Àwọn tí wọn ò lè ṣe kínní àti àwọn tí wọ́n lè ṣe, báwo lẹ ṣe rò pé a lè yọ síra?
Ẹ ṣe, àwọn tí wọ́n lè ṣe wọ́n pọ̀ sí ju àwọn tí wọ́n ò lè ṣe, nítorí pé àwọn tó ń bá lè ṣe tí ó kàn dàbí wọ́n ní frequency láwọn olóyìnbó tí wọ́n bá fẹ́ wo nǹkan, tí nǹkan bá ṣe 50-50, kò kúrò lójú kan. Ṣùgbọ́n tí àwọn tó bá lè ṣe kán máa wọ bíi 80, tí àwọn tí wọ́n bá lè ṣe bí àìlera wọn tí wọ́n ṣe bíi 20, ṣe wọ́n pé àwọn tó lè ṣe yẹn, ẹnìkan tó lè ṣe yẹn á ti fi kún ẹni tí ò lè ṣe kan, á ti fi kún títí ẹ̀.
Ẹ ṣeun ṣeun, àlejò wa. Tí n bá gbọ́ àlàyé yín yé, ní tí ẹ sọ ni pé àti ẹni tó lágbára tó lókun àti ṣe àti ẹni tí ò lágbára yóò níwọ̀n tí wọ́n lè ṣe. Bóyá ẹni tó bá lókun dáadáa kó máa ṣe níwọ̀n 70, ẹni tí ò bá lókun tó kó máa ṣe níwọ̀n 20 àbí 30. Ṣùgbọ́n ẹ mọ̀ púpọ̀ náà wà, bóyá kí n sọ pé mi àbẹ́yìn àgbẹ̀ ní bó ní ẹ sọ pé òkè odò, tàbí kí n sọ pé ibi tó súnmọ́ oko, kan mọ̀ pé alọ́mọ oko ẹ̀sìn ó ti yé báwọn. A ti ní ẹ̀kọ́, a ti ní ìrírí, ṣùgbọ́n ká wá ní àwọn tí wọ́n kàn wà láyé ìsìn bí àwọn àkìmọ́nàká, àwọn Gen Z tí wọ́n lọ sọ.
Mi ò kì í ṣe Iṣẹ́ rí ẹ ní sùúrù náà.
Kí ni?
Ibi tá a bá dé yìí, ká máa sojú abẹ́ ń kó. Ìrí tó rí mi, ṣé mo jọ ìrí àwọn ọmọ Gen Z?
Ìdárúkọ yìí nàka.
Èwo wá ní pé ká má torí pé mi ò gbé oko àbí torí mi ò lọ oko ò sọ wípé ọmọ Gen Z ni mí.
Mo kàn ń sọ Ìmọ̀ mọ̀.
Ìyẹn ò dẹ̀ ní pé kẹ́ ẹ má da oko.
Ayé yín á dáa.
Mo mọ̀. Iná là ń sọ. Ẹ mọ̀ pé irú àwọn báyìí wọ́n lè mọ̀ pé àwọn náà lè dáko. Ibi tí mo lọ gangan nù kọ́ mọ̀ wò pé bóyá àwa tá a wá láti òkè odò, torí àwọn náà ìsọmọ oko.
Kò sí wàhálà.
Òkè odò lákàtí wá, àsúnmọ́ oko, ṣùgbọ́n àìsọmọ oko.
Kò sí wàhálà. Kò sí wàhálà. Ẹ ṣọmọ oko, ṣùgbọ́n ẹ mú mi odò.
Gbogbo ẹ̀ náà káṣá àgbìyànjú àpá.
Ká wá ní pé àwọn tí wọn ò ṣe ẹ̀mọ́ ń pa ẹ̀ rárá, tí wọ́n bá fẹ́ ṣe, ọgbọ́n òlẹ̀ òpin lè dà sí?
Ẹ ṣe, iṣẹ́ oko ó jẹ́ nǹkan tó dáa láti bẹ̀rẹ̀, ṣùgbọ́n ó gbọ́dọ̀ ẹni tó ó gbọ́dọ̀ wà látọkàn ẹni ẹ gbọ́dọ̀.
Wọn ò gbọ́dọ̀ fipá múyàn ṣe é.
Bẹ́ẹ̀ ni, nítorí pé mo ń ṣe é, ṣíṣe tí mo dẹ̀ ń ṣe é, mo ti rí àwọn kan bí àbúrò tí màá fẹ́ ní kí wọ́n ṣe é, ṣùgbọ́n ó dàbí pé mò ń fipá mú wọn. Bẹ́ẹ̀ni.
Àwọn tẹ́ fẹ́ kí wọ́n ṣe ṣùgbọ́n tí ò wù wọ́n.
Ẹ ṣe rí, tá a bá tún wá ní káwò lọ káwò bọ̀ náà, a ti mọ̀ pé ayé ti da ayé ọ̀làjú. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa ń rí iṣẹ́ oko gẹ́gẹ́ bí iṣẹ́ ìdọ̀tí. Wọ́n máa ń rí ní ìrí pé bóyá bí àwọn tí ò kàwé Ẹ̀hẹ́, àbí àwọn àgbàlagbà, páwọn ni wọ́n máa ń ṣe iṣẹ́ oko.
àbí sí àwọn àgbàlagbà.
Kí ni ìwòye tiyín lórí ẹ̀?
Ẹ ṣe, ìwòye yẹn lóòótọ́ ni, ṣùgbọ́n bí wọ́n ṣe jẹ́ ká rí sí ni.
Bí àwọn wo ṣe jẹ́ ká rí sí tó ń ṣe?
Àwọn Àwọn bàbá wa, àwọn ìyá wa àtàwọn tó ń ṣe. Bẹ́ẹ̀ ni. Ṣé wọn pé ẹni tó bá ń ṣe nǹkan, tó bá ń rí owó ń bẹ̀, tó ní ká wo irú ká fi bí ṣe ìdílé kan báyìí àbí oko, kó wá jẹ́ ẹ̀yin nìkan lẹ́ ń ṣe iṣẹ́ oko, tẹ́ ń gbin nǹkan tòmẹ́sàn, tòmátò, ṣé wọn pé ẹ ní fẹ́ fi àṣírí ibẹ̀ ràn wá? Ẹ ó máa jẹ́ ká mọ̀ pé ah, iṣẹ́ yẹn ò máa dáa, bí àwọn tó wà ní òkè ọ̀yà tó máa ní pé ìlú òyìnbó ò rọrùn, ìlú òyìnbó ò rọrùn.
Òtútù fẹ́ pa wá.
Wọn ò dẹ̀ wálé.
Wọn ò dẹ̀ wálé.
Wọn ò dẹ̀ wálé. Bẹ́ẹ̀ náà ni ẹni tó ń ṣiṣẹ́ yẹn yóò máa jẹ́ kó mọ̀ pé ah, Iṣẹ́ yìí o, gbogbo ara ń ro mí látàárọ̀. Ẹni tó bá dẹ̀ ní ìròjú tẹ́lẹ̀ tí ò wù kó fẹ́ lo ara ẹ̀ kò ní wù ú ṣe.
Tí ò ní kan ṣe.
Àwọn bàbá wa, nígbà tí mò ń nígbà àti kékeré mo ti ní ìfẹ́ yẹn láti ṣe iṣẹ́ oko, torí mo mọ̀, mo ti rí pé àwọn èèyàn yóò máa pọ̀ sí ni. Bí èèyàn bá dẹ̀ ṣe ń pọ̀ sí ni àwọn èèyàn náà, oúnjẹ
tí wọ́n máa nílò láti jẹ máa pọ̀.
Ẹ ṣe rí nǹkan tí mo tún wá fẹ́ béèrè lórí ọ̀rọ̀ nǹkan ọ̀gbìn, pàápàá jùlọ ká fi ti nǹkan ọ̀sìn ká gbé yẹn sẹ́gbẹ̀ẹ́. Lórí nǹkan ọ̀gbìn, a mọ̀ pé oríṣiríṣi àkùdé òun ló bá iṣẹ́ ọ̀gbìn. Ẹ máa rẹ́ lómi tó máa ní à òun gbìn o, ibi tóun sì ti ra èso nǹkan tóun ń gbìn, èso dáadáa ni wọ́n tà fún òun, ṣùgbọ́n gbà tóun gbìn, kòkòrò ló jẹ gbogbo nǹkan tí òun ń gbìn. A dẹ̀ mọ̀ wípé àgbẹ̀ yàtọ̀ sí àgbẹ̀. Àgbẹ̀ tó jẹ́ wípé tí ẹni wípé kó gbin nǹkan sí ilẹ̀ tó tóbi látàrí wípé ó fẹ́ tún ta, ọ̀tọ̀ làgbẹ̀ yẹn.
Àgbẹ̀ aládàá ńlá nù.
Ẹ̀hẹ̀, àgbẹ̀ tó jẹ́ wípé ẹ̀yìnkùlé mi òun ni mo fẹ́ fi dáko pé ntẹ́mi àti mọ̀lẹ́bí mi tá mọ̀ jẹ Ẹ̀hẹ̀, ọ̀tọ̀ nìyún.
Àwọn alárojẹ nù.
Wọ́n sì ní wípé ìrírí làgbà. A lè fi ìrírí ẹni tó jẹ́ àwọn ọ̀gọ̀rọ̀ èèyàn ló ń ra nǹkan tó ń gbìn, a lè fi wé ẹni tó jẹ́ wípé òun àti mọ̀lẹ́bí ẹ̀ nìkan. Irú àwọn yẹn tó wá jẹ́ wípé wọ́n ò fi taratara ní ìrírí nípa nǹkan ọ̀gbìn, tó wá di wípé wọ́n gbìn lé ní kòkòrò bàjẹ́, irú àwọn báyẹn, ṣe mọ̀ pé wọn ò tún ní fẹ́ sọ wípé bóyá káwọn tún tẹ̀síwájú, wọ́n lè sọ wípé wo mi ò mọ̀ ṣe, mo gbélẹ̀ náà ni. Ǹjẹ́ ó ní àwọn ẹ̀kọ́ tó yẹ kéèyàn lọ kọ́, àti wípé o fẹ́ ṣe ta aládàá ńlá ni o, àti pé o fẹ́ gbìn nǹkan lẹ́yìn ìkúlé rẹ ni o, láti rí i dájú wípé gbogbo nǹkan tó o gbìn ó jáde bó ṣe tọ́ àti bó ṣe yẹ?
Bẹ́ẹ̀ni, ó láwọn ẹ̀kọ́, ó dẹ̀ ní àkókò. A máa wọ́n ní rainy season.
Ìgbà òjò àti ìgbà ẹ̀rùn.
Ẹni tó bá lọ ń gbìn nǹkan nígbà ẹ̀rùn, tó kàn rí pé ó wù kó ń gbìn, tí ò mọ̀ ń pa nǹkan tó fẹ́ gbìn, irú èso, irú seedling tó fẹ́ gbìn, tó ṣé irú ilẹ̀ yẹn, ṣé ilẹ̀ tó ní ọ̀rá ni àbí kò ní ọ̀rá? Tí ò bá lọ́ràá, kí ni àwọn nǹkan bí ajílẹ̀ tó lè fi jílẹ̀ yẹn? Ṣé wọn pé ẹni tí ò bá ní àwọn ẹ̀kọ́ wọ̀nyẹn, tó bá kàn déédéé kó sí, tí èsì ìdánwò lẹ́yìn tó ṣe tí ò fún ní èsì tó yẹ kó fún, ṣé wọn pé yóò sùn? Ṣùgbọ́n tó bá ti ní ẹ̀kọ́ pé wọ́n ṣe máa bó wàá ṣe gbìn leléyìí o. Fún àpẹẹrẹ, nǹkan ṣe mí ní oṣù díẹ̀ sẹ́yìn, ẹ̀gbọ́n mi fún mi ní ilẹ̀ 1 acre. Mo wá wò pé bí 1 acre yìí ṣe rí, ó dẹ̀ jìnnà sí etí ilé, ká ní ẹ̀gbẹ́ ilé ni mo fi dá oko tòmátò, ṣùgbọ́n ó jìnnà. Mo wá wò pé kí ni mo lè fi ṣe, mo fi gbin àgbàdo. Ìgbà tí màá gbin àgbàdo yẹn, lákọ̀ọ́kọ́ mo fi ìmòye àgbàdo tá à ń gbìn sí iwájú ilé wa, òun ni mo fi gbìn. Àgbàdo tá à ń gbìn síwájú ilé, à ń lo fertilizer, à ń lo gbogbo wọ̀nyẹn, ṣùgbọ́n ńlá tí mo gbìn, ó yẹ kí n fi fertilizer sí. Ìgbà tí mo gbìn àgbàdo yẹn gan, ó tún wá bọ́ sí ìgbà bíi June, July, August, tá a máa ń súnmọ́ break ọlọ́dọọdún òjò. Àìsí òjò àti àwọn fertilizer tó yẹ kí n fi sí, mi ì fi sí, kò jẹ́ kí èrè oko yẹn, kò jẹ́ kó wú mi lórí. Àti ìgbà yẹn, lẹ́yìn ọjọ́ kan tí mo lọ bẹ̀, mi ì lọ bẹ̀ mọ́. Ṣe wọ́n pé kò nǹkan tó ẹ̀kọ́, ká ní mo ti ní ẹ̀kọ́ dáadáa láti bẹ̀rẹ̀, màá ti mọ̀ pé nǹkan báyìí ló yẹ kí n ṣe.
Ẹ irú àwọn ẹ̀kọ́ báyẹn, irú ibo láti wá kọ́? Ẹ má gbàgbé wípé ọ̀pọ̀ èèyàn míì wà tó jẹ́ wípé wọ́n fẹ́ gbìn nǹkan sẹ́yìn kùlé wọn, ṣùgbọ́n wọ́n ní iṣẹ́ tara wọn tó ń ṣe tó sì ń gba àkókò wọn. Irú ẹ̀kọ́ wo ló yẹ kó kọ́, àti wípé báwo gan ló ṣe yẹ kí wọ́n rí ẹ̀kọ́ nǹkan?
Ẹ ṣe ẹ̀kọ́ ṣe kókó, ṣe pàtàkì. Kò ju pé tí ò bá ṣe ẹ hàn pé àwọn ọ̀pọ̀ èèyàn ló máa ń ní ìjọba, ìjọba la máa ń gbé gbogbo ẹ̀ lé lọ́rùn, ṣùgbọ́n àwa gan ní ipa tó yẹ ká kó. Irú ẹ̀ tó kì í sì báyìí tí mo níyàn tó fẹ́ gbin tòmátò, ẹ̀tọ́ mi ni pé ó yá o, a fẹ́ ṣe training tó máa ń pè ní workshop.
Ìdánilẹ́kọ̀ọ́.
Ìdánilẹ́kọ̀ọ́ bí workshop wọ̀nyẹn. Àwọn òyìnbó tó ní pé workshop, training, ó ṣe kókó, ó ṣe pàtàkì, wọ́n mọ nǹkan tí wọ́n ń sọ. Tí n bá pè ókè ní ìlú tí mo wà, nílùú Oǹdó, mo fẹ́ ṣe ìdánilẹ́kọ̀ọ́ lórí tòmátò, àwọn èèyàn máa wá. Ibẹ̀ ni tí ìbá wa tiẹ̀ wá mọ̀ tán, màá pe àwọn ọ̀gá tó mọ̀ sí tí wọ́n kọ̀ wá. Kìdẹ̀ tún tá bá dẹ̀ ń sọ̀rọ̀ oko, kì í sọ̀rọ̀ kákan wá sọ òyìnbó nìkan ni ọ̀rọ̀ oko. A gbọ́dọ̀ lọ sí orí ilẹ̀ kan.
Ká lọ nǹkan tá a ti fẹ́ òyìnbó sọ yẹn o, ká lọ ṣàpẹẹrẹ ẹ̀.
Ká ṣàpẹẹrẹ ẹ̀.
Tá bá wá ti ń ṣe, ẹni tó wù ú ṣe bí àpẹẹrẹ ní ilé ìjọba kan ní ìpínlẹ̀ Ondo, nílùú Ondo yìí, ẹni ọ̀kan wà níbẹ̀ tó jẹ́ supervisor. Supervisor, ó ti ṣàlejò yín rí nílé iṣẹ́ ìròyìn wa yìí. Ó rí pé òun wà ní ààyè ọ̀gbìn. Òun ní igbákejì àgbà aṣòfin ìjọba orí ìpínlẹ̀ náà, local government náà.
Ok, ìjọba ìbílẹ̀.
Ìjọba ìbílẹ̀.
Ìjọba ìbílẹ̀. Ó rí pé òun nífẹ̀ẹ́ fún àgbẹ̀. Ó dẹ̀ fẹ́ kí àwọn tó bá òun ṣiṣẹ́ káwọn náà jẹ àǹfààní àgbẹ̀. Ó dẹ̀ fi ìdánilẹ́kọ̀ọ́ sílẹ̀ pé bí ọjọ́ ọjọ́ Tuesday o, a máa máa ṣe ìdánilẹ́kọ̀ọ́ tòmátò. Láti ibẹ̀, àkọ́kọ́ bẹ̀rẹ̀ nínú ọ́fíìsì, nínú hall office. Láti hall office, a ní pé a need àti lọ ilẹ̀, a bọ́ sí orí ilẹ̀. Wọ́n ń dá ilẹ̀, wọ́n ń ṣe é. Nísìnyí, ẹ má jẹ́ ní ìbánifẹ́ sọ̀rọ̀ jù, a ti ní ju àwọn òṣìṣẹ́ ìjọba 10 tí wọ́n ti ń ṣe, tí wọ́n ti bẹ̀rẹ̀ tiwọn.
Tó ti ń ṣiṣẹ́ àgbẹ̀. Ẹ wá jẹ́ ká tún wò báyìí, àlejò wa, nígbà tí ẹ ti wò pé a lè ṣe, a lè kẹ́kọ̀ọ́ nípa ẹ̀, àwọn ọ̀nà tá a lè gbà kọ́ ẹ̀kọ́, ẹ ti sọ.
Ìdánilẹ́kọ̀ọ́ wọ̀nyẹn.
Púpọ̀ ènìyàn, pàápàá jùlọ inú àwọn tó ń wò mí lọ́wọ́lọ́wọ́ báyìí, ni wọ́n fẹ́ béèrè pé téèyàn bá fẹ́ ṣiṣẹ́ àgbẹ̀ gan, kí làwọn tó nílò, àti pé bí èèlò ṣe pé ọ̀rọ̀ gbogbo kì í ṣẹ̀ lẹ́yìn owó, bí èèlò gan lèyẹn lè wò pé bóyá mo fẹ́ dáko àdájẹ ni o, àbí mo fẹ́ dá aládàá ńlá, bí èèlò ló lè.
Owó ni, bẹ́ẹ̀ni. Tẹ̀ sì lè kọ́kọ́ ní tó fi bẹ̀rẹ̀.
Ẹ ṣe, owó ni, owó la fi ń wá owó.
Owó ni kẹ̀kẹ́ ìhìnrere.
Ìyìn rere.
Kẹ̀kẹ́ ìhìnrere, ẹ ò bí owó kò di dandan kó ṣe owó tó pọ̀. Bí àpẹẹrẹ, tí èèyàn bá ní bí bàbá rẹ̀ àbí ìyá rẹ̀ wọ́n ní ilé, bí àwọn tó ra two plot wọ̀nyẹn, bí àwọn kọ́ one plot, tó pa plot kékeré kan. Ẹ mọ̀ pé ẹni tó bá máa ṣe nǹkan ńlá, á bẹ̀rẹ̀ láti kékeré. Tó ṣe kékeré ló lè ṣe 10,000. Ó depend nǹkan tó fẹ́ gbìn. Ẹni tó fẹ́ gbìn ẹ̀fọ́ ń sìn báyìí, cup ẹ̀fọ́ kan lọ́jà kò ju bí i ₦600. Tó bá ra cup ẹ̀fọ́ méjì márùn-ún, tó ra márùn-ún, 600 times 5, ó jẹ́ ₦3,000. Ṣé mọ̀ pé kò tí ì wọ́n, kò tí ì dá lẹ́yìn. Tó jẹ́ ẹni tó fẹ́ bá, tó jẹ́ ọ̀dọ́ tó sì lè pa oko tó ò bá ṣe fún ara ẹ̀, kò sí ọ̀tá bá ẹ ṣe.
Fúnra rẹ̀.
Tó mú àdá tó pa ibẹ̀, ó mú ọkọ́ tí ò bá mọ ọkọ́ ṣe, ó gbé, ó pèèyàn tí ó bá ṣe ilẹ̀ ọkọ́, Tó bá kọ́ ebè, ìyẹn gba 3,000.
Tó bá kọ́ ebè.
Pẹ̀lú 3,000 tó fi ra ẹ̀fọ́, ó jẹ́ 6,000. Tó jẹ́ bóyá kẹ́míkà, ẹ̀fọ́ ò dẹ̀ ń gba kẹ́míkà torí pé èèyàn ń jẹ, ó má lọ jẹ ká má máa lọ ilé ìgbọ̀nsẹ̀ kiri, 6,000. Nínú 6,000 yẹn, bóyá àìmọ̀ nǹkan míì lè jáde tó ní ₦4,000 dání. Ṣé mọ̀ pé pẹ̀lú ₦10,000 ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ ọ̀gbìn.
Ṣùgbọ́n nígbà tí ẹ ṣẹ̀ ń sọ̀rọ̀ nípa èso tá a máa gbìn, ọ̀pọ̀lọpọ̀ èèyàn, mo fẹ́ kẹ́ bá wa sọ bóyá òótọ́ ni àbí irọ́ ni lówùúrọ̀ yìí, torí àwọn tó ń gbọ́ wa, wọ́n á ní ọwọ́ mi ò dáa tí bá fi gbìn nǹkan. Ẹlòmíràn ní tó bá gbìn nǹkan kò ní wù dáadáa, ẹlòmíràn ní tó bá gbìn nǹkan yóò kú. Ṣé ọwọ́ ni àbí tí wọ́n gbìn àbílẹ̀ tán gbìn sí?
Ẹ ṣe, kò sí nǹkan kan tó ṣọwọ́.
Kó má yẹ pé bóyá lọ sí ọwọ́ kó tó di wípé a ṣe nǹkan
Owó jẹ́ pé ọlọ́gbọ́n kan tẹ́yìn kan dá sí tí fi ń jáde dáa.
Kò sí nǹkan tó ṣọwọ́, ẹbí ọwọ́ yìí náà la fi ń kọ ẹ̀bà. Ìgbà tá a bá kọ ẹ̀bà, a ní pé ọwọ́ yẹn ò dáa náà, ọwọ́ yẹn náà la fi ń jẹun. Kò sí nǹkan tó ṣọwọ́ wa. Ọwọ́ wa yìí, ẹni tí ò bá ní ọwọ́, ẹ̀wọ̀n káwọn kan wà tó máa ń lọ ń jalè bí ilẹ̀ Haúsá wọ̀nyẹn tí wọ́n mú pẹ̀kun wọ́n á ṣa ọwọ́ wọn.
Ṣẹ̀ríà.
Àwọn yẹn ni ò lọ́wọ́ mọ́. Ṣùgbọ́n àwọn tó ní ọwọ́, kò sí nǹkan tó ṣọwọ́. Ó depend bóyá àsìkò ìgbà tí ẹni yẹn gbìn Àbí ilẹ̀ yẹn, àbí nǹkan tó fẹ́ gbìn.
Tàbí ilẹ̀.
'Cause àwọn kọ̀ọ̀kan, àwọn èso kan, àwọn seed kan wà tó yẹ pé kòkòrò ti máa wọnú rẹ̀ Kó tó di pé wọ́n gbìn.
kó tó di pọ́n gbìn.
Ẹni tó bá dẹ̀ gbìn, ẹ mọ̀, ẹni tí ò mọ nǹkan kan pa rẹ̀, tó bá gbìn, kò ní fún ní èsì tó ń fẹ́.
Èmi tí wọ́n fẹ́ ká kúrò lórí iṣẹ́ ọ̀gbìn pé à ń gbìn nǹkan, ká lọ sí títí nǹkan ọ̀sìn. Tá bá ní ká gbé sẹ́gbẹ̀ẹ́ ara wọn, èwo ló máa náyàn lówó jù pò fẹ́ bẹ̀rẹ̀, nǹkan ọ̀gbìn ni àbí nǹkan ọ̀sìn?
Ah, nǹkan ọ̀sìn yóò yan nǹkan owó nǹkan ọ̀sìn ó ga ju nǹkan ọ̀gbìn lọ, nítorí pé nǹkan ọ̀sìn kàn dàbí èèyàn. Àwọn kì bí àwa Nǹkan ẹ̀mí.
Nǹkan abẹ̀mí.
Bí àwa èèyàn ṣe wà ń sìn báyìí, tá a jí láàárọ̀, a jẹun, a mumi, bí ara wa, àìlera ara wa ní bí kàtá, bí ikọ́, ẹ̀hàn ká need àti lo òògùn. Ṣùgbọ́n àwọn ewé wọ̀nyẹn, Ibi ẹ̀fọ́ wọ̀nyí kò nídìí oògùn, tó bá kàn máa only bí a tí colour ẹ̀ bá ti ń yellow.
Tí kòkòrò bá ti fẹ́ mú
Tí kòkòrò bá fẹ́ mú, á ní ká fi, àbí tí colour ẹ̀ bá ti ń yellow, bí a ó ní ìdí omi. Ṣùgbọ́n nǹkan ẹ̀mí bí adìrẹ, bí àpẹẹrẹ, ẹ̀wọ̀n kẹ́rẹ́ tó bá máa ṣe adìrẹ ń sìn báyìí àbí ewúrẹ́, wọ́n gbọ́dọ̀ fence ilé rẹ̀.
Yóò kọ́lé fún un.
Yóò kọ́lé fún un. Ó ti kọ́lé ní o, kò tí ì bẹ̀rẹ̀ o. Tó bá wá kanlé tán, á lọ kó wọn wá. Tó bá kó wọn wá, wọn yóò jẹun. Mo ní ọ̀kan owó tí ẹni yẹn, ẹ̀wọ̀n kéèyàn èèyàn máa ń ṣe nǹkan ṣá, Ọlọ́run ló yé. Owó tí ẹni yẹn ná lórí oúnjẹ adìrẹ, bí adìrẹ mẹ́rin márùn-ún ló kú. So owó wọ̀nyẹn, ibo ló ti fẹ́ yọ padà? Ó ti lọ. Ṣùgbọ́n ká ní nǹkan ọ̀gbìn ni, kò owó yẹn kò ní tí agara yẹn ò ní tí pọ̀ tó.
Ó tún wá ní nǹkan tó tún wá máa ń sọ, àti nǹkan ọ̀gbìn àti nǹkan ọ̀sìn, pé iṣẹ́ àgbẹ̀ lápapọ̀, wípé ó máa ń da kí àgbẹ̀ máa ní lọ́kàn pé kì í ṣe gbogbo ọjọ́ òun ni ó mọ̀ dáa, wípé ìgbà míì wà tó jẹ́ wípé èèyàn ó jẹ èrè tó jẹ́ pé wọ́gbọ́n á wò wípé àà, ṣé ìṣe pé bóyá mo ti ṣe ìṣiṣẹ́ oògùn owó ní bí owó ṣe máa máa wọlé, pé gbà míì dẹ̀ máa wà tó jẹ́ pé ilẹ̀ máa dá, tó jẹ́ pé nǹkan ò ní lọ dáadáa, nǹkan ọ̀sìn lè kú, ntẹ́yàn gbìn ó lè má jáde bó ṣe yẹ kó jáde, tó dẹ̀ jẹ́ pé gbogbo ohun tó yẹ kéèyàn ṣe òun lèèyàn ṣe. Ṣóòótọ́ ni ọ̀rọ̀ yìí nípa nǹkan iṣẹ́ àgbẹ̀?
Òótọ́ ni.
Ẹlòmíà sì sọ pé ọwọ́ ayé ni.
Kò sí ayé lágbẹ̀, ewé ni, weather,
ojú ọjọ́.
Ojú ọjọ́ ló bá ń ṣe. Oòrùn ló ń fún ní agbára. Kẹwàá tí oòrùn ò bá wá yọ, sẹ́ni ẹ̀ dẹ̀ gbìn nǹkan, ẹ̀wọ̀n pé oòrùn bí ojú ọjọ́ tá a wà ń sìn báyìí, a lè fi ọ̀sẹ̀ kan rí òjò, ká fi ọ̀sẹ̀ kan rí oòrùn. Àsìkò yìí gan dáa, 'cause òjò sì máa wà dá November. So ẹni tó bá lè gbẹ nǹkan sí yìí kó tó da November, bí nǹkan bí olóṣù lóṣù ni o, kì í ṣe nǹkan bí ọlọ́dọọdún, yóò kórè rẹ̀. Ṣùgbọ́n ní gbogbo rẹ̀, wọ́n ní wọ́n máa pòwe kan lẹ Yorùbá pé tó bá ṣubú, Kéèyàn dìde.
kéèyàn dìde.
Nǹkan tó mú ẹ ṣubú yẹn, wàá ti mọ̀ òun fẹ́ kó ṣẹlẹ̀ ní.
Àlejò wa níbi tí àtúbàdé lórí ètò, ó dàbí ẹni pé bẹ́ẹ̀ ṣe ń sọ òótọ́ ló ń já sí, torí ó ṣẹlẹ̀ sí èèyàn mi kan náà láìpẹ́, tàbí kí n má sọ pé ó ṣẹlẹ̀ sí mi, torí iṣẹ́ ìròyìn lẹ́gbẹ́ fẹ́ bìbí ságbẹ̀. Ṣùgbọ́n ẹ wá jẹ́ ká wò, ọ̀pọ̀lọpọ̀ èèyàn, bóyá èèyàn bíi tèmi àti yín tí wọ́n mọ̀ pàṣẹ yìí ló ti sú látàrí pé wọn ò láǹfààní láti lọ síbi tí nǹkan oko wọn wà, látàrí bí kò ṣe wọ́n, látàrí bí kò ṣe sí ààbò, látàrí ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Kí ni ìyànjú tẹ́ lè sọ fún àwọn àgbẹ̀ pẹ̀lú àwọn àdójúkọ pẹ̀lú bákòókò ìṣe wà lórílẹ̀‐èdè?
Ṣe ẹ ní àgbẹ̀ tí nǹkan bí ọkọ̀ wọn jìnnà sí ibi tí wọ́n wà, wọ́n lọ gbalé, wọ́n kó kúrò ní ìgboro, wọ́n lọ jù.
Kán darọ́ oko.
Kí gbogbo èèyàn wá kúrò gbòòrò tó wá fẹ́ ṣiṣẹ́ àgbẹ̀.
Kò tó wá sí ètò ààbò náà.
Ṣe wo Ọlọ́run aláàbò wa, ká má olè ń ṣọ́ olè. So ta ló wá ń ṣọ́ra wa? Ọlọ́run ló ń ṣọ́ wa. A kàn máa dúrà pé ká má jẹ́ kí ipa ayé kọ́lọ́run má yẹ kó ká wa, ká má ṣubú níbi tí wọ́n ti bulẹ̀.
Àmín, àmín.
Ẹni tó bá ní oko síbi tó jìnnà, tó mọye tí òun yóò pa ẹ́, tó bá lọ lo ọ̀sẹ̀ kan.
Tó bá níṣẹ́ míì tó ń ṣe ń gbòòrò ńkọ́, tó jẹ́ owó tó rí bí iṣẹ́ òun ló ń dà sóko.
Tó ń dà sóko. Wọ́n ní ẹ mọ̀ pé wọ́n ní òun fún mú fọn wò, ṣùgbọ́n tíyàn bá mọ bó ṣe ń ṣe nǹkan rẹ̀, yóò bọ̀ sí. Ṣe bí a ní àwọn òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ tó pé mo ní ọ̀gá kan sí báyìí, ojoojúmọ́ ni àárọ̀ kùtù yóò kọ́kọ́ dé oko ẹ̀. Tó bá dé oko ẹ̀, á kọ́kọ́ wo ibi iṣẹ́ tí wọ́n ṣe, nǹkan tí wọ́n ò ṣe, á sọ fún wọn. Kó tó pé aago 10, yóò ti lọ sílé ìjọba, yóò tutù bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀. Fún ẹni tó ní ọkọ̀ nìyẹn o. Ṣùgbọ́n fún ẹni tí ò ní, ẹ má yà purọ́ fún wa ara wa. Most ilé iṣẹ́ wọ̀nyí ní tèmi sì báyìí, mi tí ì ṣe, mo ti ṣiṣẹ́ ní ti àdáni rí o, ṣùgbọ́n iṣẹ́ àdáni yẹn ó máa ń ní àkókò tí mo máa ń ṣiṣẹ́, and tí n bá dẹ̀ níṣẹ́, àyè wà fún mi láti lọ ṣe nǹkan tó bá wù mí. Wọ́n ní ti ìjọba tí mo ṣe ń tiraka ní Mi Ọlọ́run máa yẹ kí n wọlé dáadáa.
Àmín.
Bẹ́ẹ̀ ni, tí bá lọ, mo lè má lọ ní ọjọ́ kan kí n fi fèsì oko mi.
Iṣẹ́ oko.
Bẹ́ẹ̀ ni, kò sọ́lọ́pàá tá mú mi.
Kò sì ní paṣẹ́ yín ní ọ́fíìsì lára.
Iṣẹ́ pépà ni.
Iṣẹ́ ọ́fíìsì ni.
Iṣẹ́ ọ́fíìsì ni. Ibi tí wọ́n bá gbé dé, tí wọ́n bá rí wa, wọ́n á gbé síbẹ̀. Tá a bá dé, ẹni tó bá dẹ̀ ká lára tí ò bá ra wa, á pè pé nǹkan báyìí báyìí ni o, so kò dá Bọ̀ ẹni tó bá fẹ́ mọ̀ pé òun fẹ́ mọ̀ pé kíyàn, wọ́n ní kíyàn bẹ̀rẹ̀ kọ́ ni ìṣòro, kíyàn parí ẹ̀ ní ìṣòro.
Ẹ̀yànjú ẹ̀. Kò dira wọn lọ́wọ́.
Ẹni tó bá mọ̀ pé òun fẹ́ bẹ̀rẹ̀ oko, kò ní á ti fọkàn ẹ̀ sí pé oko yìí o, òun ni mo fẹ́ ṣe ni.
Mo fẹ́ ṣe gan ni.
Àwọn tó má lọ gbàgbé o. Ọ̀gẹ́ báyìí sìn, gbogbo wọn pariwo Dangote, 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 Dangote. Dangote rí i pé àwọn èèyàn orílẹ̀-èdè yìí ń pọ̀ sí ló fi tètè wọ oko, agriculture. Òun ni owó yẹn, business yẹn fi ń grow. Ara ṣúgà, oko màní, Indomie, bíi fibre, Flour yẹn náà, oko náà mà ti rí.
Flour. Òróró.
Òróró, gbogbo ẹ̀.
Iyọ̀.
Oko ni Dangote ti kó gbogbo ẹ̀.
Ẹ ṣe rí nǹkan tèmi tí wàá fẹ́ béèrè ni wípé ẹ sọ síwájú lẹ́ẹ̀kan ẹni wípé ọ̀pọ̀ ìgbà orí ìjọba làwọn èèyàn máa ń di ẹ̀bi rù, ṣùgbọ́n nínú gbogbo ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ṣé kò sí ìtòkàn ìjọba tó jẹ́ wípé ó jẹ́ ojúṣe wọn láti ṣe fún àwọn èèyàn láti lè padà sí ìdí iṣẹ́ àgbẹ̀?
Ó kàn wọ́n, and ọ̀nà tí ó fi kàn wọ́n ni pé ẹ̀hàn pé níbẹ̀ mo sọ pé bí nǹkan tí mo lè ṣe bí program ni, but kí n tó lè ṣe, mo gbọ́dọ̀ mọ̀yàn tó wà ń jọba. Ṣùgbọ́n ó yẹ kó jẹ́ ẹ̀tọ́ àwọn ìjọba pé àwọn èèyàn yóò bóyá oṣooṣù ni o, bóyá ọ̀sẹ̀ ọ̀sẹ̀, bóyá oṣù nínú ọdún o, bóyá ẹ̀ẹ̀mẹ́rin là ó ṣe ìdánilẹ́kọ̀ọ́ lórí nǹkan oko ọ̀gbẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n ṣe.
Ká sì dánilẹ́kọ̀ọ́ fún wọn o. Iṣẹ́ àgbẹ̀.
Àkọ́kọ́ tí wọ́n ṣe yẹn, àwọn tó lọ sí ẹ̀kọ́ yẹn tí wọ́n bẹ̀rẹ̀ rẹ̀, ẹ̀rọ pé wọ́n ti máa máa ṣe lọ. Ẹ̀kejì tí wọ́n bá máa ṣe, ó tún lè ṣe oko, nǹkan oko míì tó yàtọ̀ sí ìtàn kọ́kọ́ ṣe yẹn, wọ́n á tún ṣe. So ẹ̀tọ́ ìjọba ni pé wọ́n ní láti máa ṣe àwọn ìdánilẹ́kọ̀ọ́ yìí ní especially àwọn ilé-iṣẹ́ àgbẹ̀, kán máa jókòó sọ́fíìsì nìkan, kán jáde síta. A ní Kaftan TV, a ní iléeṣẹ́ tẹlifíṣàn tó pọ̀. Tí wọ́n bá lè lọ báyàn ní ojúkorojú, wọ́n fi léde ọjọ́ báyìí báyìí o, a fẹ́ gbéyàn báyìí báyìí wá o, wọ́n dẹ̀ gbà wọlé. Ibi tí tìjọba tún kù sí, kíjọba má máa dúró pé ó dìgbà tó bá ṣe ẹmẹ̀wà wa ká tó gba ìmọ̀ràn rẹ̀. Orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ orílẹ̀-èdè tó yẹ pé àwa ọ̀dọ́ gan a dúró de iṣẹ́ ìjọba. A ní òye, ṣùgbọ́n kí ìjọba fún wa ní agbègbè tó jẹ́ pé òye wa yẹn, ideas tá a bá fi sílẹ̀, wọ́n á lè gbà wọlé, wọ́n á lè fi ṣe. Tó bá ń gbà wọlé, orílẹ̀-èdè á dáa ju bó ṣe wà lọ.
Torí àkókò tó ti ń kó wa ní papamọ́ ní ìbéèrè pọ̀, ṣùgbọ́n ẹ sáré jẹ́ kí a jó ilé ìmọ̀ ká tó máa lọ lórí ètò. Bí a ṣe mọ̀ pé tí Ọlọ́run bá ń sọ̀yàn, kéèyàn náà máa sọ̀ra rẹ̀. Lórílẹ̀‐èdè ẹ sọ náà yìí pé Ọlọ́run kẹ́ wa, ṣùgbọ́n dàbí ẹni pé àwa tọ́lọ́run kẹ́ la mójútó tí ó fi kẹ́ wa.
Ọmọ iyì rẹ̀.
Ká wá wò nípa ire nǹkan oko, bóyá àti kórè nǹkan oko, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa wọn kì í ṣàmúlò ẹ̀ dáadáa, bóyá àsìmọ́ bó ṣe yẹ ká ṣàmúlò ẹ̀, bóyá nípa àti fífi pamọ́ ṣe ìpá àwọn olóyìnbó wọn bọ́ ṣe máa ń ṣe nǹkan wọn tí wọ́n lè ní tó bá ṣe lọ́dún yìí, wọ́n sì lè lò lọ́dún tí ń bọ̀.
Bẹ́ẹ̀ni, wọ́n ṣe lọ́jọ́ dáadáa.
Ọ̀nà wo ni àwọn àgbẹ̀ ni wọ́n lè máa gbà láti rí dájú pé àwọn ire oko tí wọ́n ń kó kò mọ bàjẹ́ tó di múmú lò?
Ẹ ṣe. Ní ẹ sọ̀rọ̀ àwọn òkè òkun lóyìnbó, olójà mọ́ ibi tí a máa lè kó nǹkan sí. Òun ni storage, bí storage house.
Àwọn àyè tó fẹ̀ láti kó nǹkan sí.
Bẹ́ẹ̀ni, àwọn àgbẹ̀ tó bá lè form cooperative láàrin ara wọn, àwọn pé tá a bá tán ṣòro wa, kò sí ọ̀tá
Kò sẹ́ni tó bá bá wa ṣe.
Bí ẹgbẹ́ alájẹṣẹ́kù.
Bẹ́ẹ̀, tó bá lè kóra wọn jọ pé ó yá o, lẹ́yìn oṣù báyìí lọ, oye báyìí láti rí o, ẹ jẹ́ á ṣe project. Kí ni project a fẹ́ ṣe? A fẹ́ kọ́ ilé tí a ó máa kó nǹkan oko wa pamọ́ sí, so that tó bá wà ń bẹ, àyè àgbà, atẹ́gùn àfẹ́ sí, tó bá àwọn tó ní ìdí ẹ̀, wọn yóò lè wá bẹ̀. Ṣùgbọ́n ẹni tí ò níbi tó fẹ́ kó sí, tí ò ní àyè tó fẹ́ kó sí, tó bá jẹ́ ibi kékeré kan ló tún kó sí, nǹkan tó yẹ kó dà sílẹ̀ ńlẹ̀ tó kó sínú àpò, ṣé wọn pé nǹkan oko yẹn máa bàjẹ́? Ibẹ̀ náà ni àwọn ìjọba, iṣẹ́ wọn nìyẹn.
Àgbẹ̀, ẹni tó fẹ́ ṣe oko, ó fẹ́ tán ìṣòro oúnjẹ ni ní ìdílé tiẹ̀ àti ti ìta. Tí àwọn ìjọba bí àwọn ilé ìgbìmọ̀ aṣòfin tó wà nípò, kí wọ́n parapọ̀, kí wọ́n fi òye wọn ṣe nǹkan pé ok o, irú community báyìí o, problem báyìí, wọ́n ń ṣe oko bọ̀, wọn níbi tí wọ́n yóò máa kó pamọ́ sí, kí wọ́n bá wọn kọ́. Irú ìjọba tó bá ṣe nǹkan wọ̀nyẹn, àgbẹ̀ ò lè gbàgbé rẹ̀.
Ẹ ká tó wá lọ, ẹ sáré bá mi gba àwọn èèyàn níyànjú. Àwọn tí mo sì fẹ́ kẹ́ bá mi gbà níyànjú, àwọn ni àwọn tó yẹ pé wọ́n ní ilẹ̀, owó tán lè fi ra nǹkan tí wọ́n gbìn àbí tí wọ́n sìn, wọ́n ní àsìkò wà fún wọn, ṣùgbọ́n tó jẹ́ wípé ọ̀lẹ òun ni wọ́n yàn láàyò. Mo fẹ́ kẹ́ bá mi gbà wọ́n níyànjú.
Ẹ ṣe, wọ́n ní pé kò sí oúnjẹ fún ọ̀lẹ.
Ọ̀lẹ sì ń jẹun o, kódà jẹ yó ni.
Ọ̀lẹ tí ń napá nasẹ̀.
Ọ̀lẹ sí ọmọ ọ̀nà àyínìke.
Àyínípadà.
Àyínípadà.
Mọ̀gbọ́n tó ń dá sí i.
Tí wọ́n mọ ọgbọ́n tí wọ́n dá sí i. Màá rọ àwọn èèyàn wa tẹ nílẹ̀ àbí tẹ lówó tí nǹkan àgbẹ̀, nǹkan ọ̀gbìn òun yín ṣe, màá fẹ́ ká bí ààrẹ wa Tinubu ṣe ní pé let's go back to the grassroots. Ká
Ká padà
padà sígbà wáṣẹ̀.
Bẹ́ẹ̀ ni. So àmàdẹ̀fẹ́ ọ̀jẹ̀ wa, cause Nàìjíríà, Áfíríkà jẹ́ orílẹ̀-èdè kan tó jẹ́ pé nǹkan ọ̀gbìn ní ohun àmúyangàn wa, òun ni ìgbésí ayé wa Bẹ́ẹ̀ ni, ká má sùn lórí epo, cause tépo bá epo wá sí báyìí, wọ́n ti fi epo wa yáwó tán.
Ká má sùn lórí epo. Epo bá sì ti gbẹ, ó ti tán nù.
Bọ̀ ilẹ̀ ò lè ṣá, ilẹ̀ wà ń bẹ̀, ká tètè múlò ilẹ̀. Tá a bá dẹ̀ bẹ̀rẹ̀ ẹ̀ lẹ́nìí, àwa ni billionaires ọ̀la.
Kí ni ẹ ti gbọ́ lẹ́nu àlejò wa tí wọ́n ń bá wa pẹ̀kẹ́ lu ọ̀nà àbáyọ láti rí dájú pé oúnjẹ sùn wá bọ̀ nílé lóko, lẹ́yìn odi, lọ́mọdé lágbàlagbà àti gbogbo agbègbè wa pátápátá? Ẹ jẹ́ kí a rí dájú pé àwa náà á padà kí n padà síbi orin tí wọ́n fi wọlé pé iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa, ẹni kò ṣiṣẹ́ oṣù mọ́ kó jalè, torí ìwé kíkọ́ láìsí ọkọ́ àti àdá kò pé, gbogbo wa la sì mọ̀. Ẹ jẹ́ kí a mú iṣẹ́ tó pé, ìyún iṣẹ́ àgbẹ̀, ká yàn láàyò, ká má rí bí iṣẹ́ ìdọ̀tí, ká má rí bí iṣẹ́ tí bóyá àwọn àgbàlagbà nìkan ní iṣẹ́ àbí àwọn tí ò kàwé. Gbogbo wa la lè ṣe. Tí a bá dẹ̀ ṣe, á rí dájú pé àwa náà ti kópa tiwa láti rí dájú pé orílẹ̀-èdè wa ó dàgbàsókè, pàápàá jùlọ ìtọ́jọ́ mọ́ oúnjẹ ó di tí ó pọ̀ yanturu. Kò ní jù báyìí lọ lórí ètò lẹ́ni láṣẹ Èdùmàrè títí ọ̀la tí ń tòmọ̀ wá sójú mú màwòrán yín láṣẹ Èdùmàrè. Orúkọ mi ò yí padà, Balógun Tajudeen Aládé, ọmọ ọlẹ́dẹ̀mọ̀pọ̀ àrògùn ló ń dágbére fún yín pé káfíwé pàdé, ká má dé lóde ara wa. Ire.
Ẹ wo, wọ́n ní wípé ọ̀lẹ ò ráyé wá. Ẹ jẹ́ ká rí i dájú wípé a fi ọwọ́ wa a fi ṣe iṣẹ́. Ọwọ́ tó bá dilẹ̀ òun lè ṣú ń bẹ̀ lọ́wọ́ ẹ̀. Àní ṣe irinṣẹ́ èṣù láṣẹ Èdùmàrè, ká má bàa wá di irinṣẹ́ èṣù. Ẹ jẹ́ ká wá kan ṣe kan. Ẹ wo, ìwé mímọ́ gan sọ wípé ẹni tí ò bá ṣe kò yẹ kó jẹ. Nítorí náà, ẹ jẹ́ ká wá nǹkan ká fi ọwọ́ wa ṣe. Àwọn àgbà bọ̀, wọ́n ní àtẹ́lẹwọ́ ẹni kì í tán ní jẹ. Wọ́n sì ní tá a bá fọwọ́ wa ṣe, kí ni tá a fọwọ́ wa ṣe, òun ní ń pẹ́, òun ní tọ́jọ́ lọ́wọ́ èèyàn. Nítorí náà, ẹ má jẹ́ ká ṣe ọ̀lẹ. Títí dọ̀là tá a mọ̀ pàdé, bọ́lúdùmarè bá fẹ́, bẹ́lẹ́ mi ò bá ti gbà, bí Jésù bá fa bíbọ̀ Ìsẹ́yìn. Afọláṣayọ̀ ọmọ Hamzat òun ló ń dágbére fún yín pé ó dàbọ̀ náà.
Àti èmi àti Afọláṣayọ̀ Hamzat àti àlejò wa Ẹ̀bùn Olúwa Akínfẹ́ Felix láńkì ògbẹ̀yìn ara lé pé etí tí ẹ fi ń gbọ́ wa kò ní di, bákan náà ojú tí ẹ fi ń gbọ́ wa ò ní fọ́. Títí gbà míì tí a tún máa kóra jọpọ̀ láti wá sójú móhùnmáwòrán yín, ó dàbọ̀.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ tó sùn lánàá torí
Bójúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi. Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire.
Bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko, láti ọjọ́ Ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ Oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ Oòjíire, àkànṣe ètò fún gbogbo ènìyàn.